Kí bàbá wa new chief imam of Ìlọrin ni àwa kí wọn.
شيخ شيخ شيخ، والله يعصمك من الناس، لا تخاف دركا ولا تخشى، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. آمين.
Jazakumullahu khair. Àwa kí wọn formally ni, a sì wá kí wọn officially ni, méjèèjì ló papọ̀. Ọ̀kọ̀ọ̀kan nínú wa tí a wà ń bí, a lè ti máa wá, a sì ti máa wá, a máa ń wá on individual basis ni. Ìta wá wá yìí, we are here in council. Kwara State Council of Ulama àti Ìlọrin Emirate Council of Ulama, méjèèjì tó papọ̀. Èyí tó kọ́kọ́ wáyé òun ni Ìlọrin Emirate Council of Ulama. Later, nígbà tí COVID-19 dé, ó ní ọlọ́lá wa, bàbá wa àgbà, ṣé wàá lè mi tòní.
شيخ شيخ شيخ، والله يعصمك من الناس، لا تخاف دركا ولا تخشى، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. آمين.
Wọ́n wá pe bàbá balọ̀, wọ́n wá pe bàbá nígbà náà ìmáàmù àgbà, Ọlọ́run sábà kẹ́ wọn.
آمين.
Ọlọ́run bá kẹ́ wọn.
آمين.
Wọ́n wá ní kánsù yín tí mo dálẹ̀, Professor Hassan Saliu, àwọn ọjọ́ yìí wà yìí. Professor Hassan Sami, very strong member council, wọ́n wà ní University of Ìlọrin. Ọlọ́run járe wọn náà pẹ́. Wọ́n wá pe bàbá wa ìmáàmù àná.
رحمه الله تعالى.
Wọ́n sì èmi sì tẹ̀lé wọn, wọ́n mú mi lọ́wọ́ lọ. Bàbá débẹ̀, wọ́n á ní Ìlọrin Emirate Council of Ulama tí ń bẹ, tẹ́ ń ṣe chairman, tẹ́mi ń ṣe secretary, kọ́ wà báwọn náà o, kọ́ wà báwọn náà o. Àmọ́ ìdí kan ti wá wà níṣẹ́ pàtàkì táàfin aṣọ di state. Mo fẹ́ dá ti state náà lẹ̀ ní ti council, ti emirate ń bẹ. Issues tó bá jẹ́ mọ́ emirate, ẹ máa treat ẹ̀ ní emirate. Èyí tó bá jẹ́ mọ́ state, ẹ máa treat ẹ̀ ní state. So mo wá fàsìkò yìí, mo fi dá Kwara State Council of Ulama kalẹ̀. Mo sì fi bàbá wa náà, Ọlọ́run já alikẹ́mọ̀ọ́dá fún wọn.
آمين يا الله.
Mo sì fi chief imam ṣe alága èyí náà kọ́ mọ́.
الله تعالى.
Wọ́n á fi ọmọ mi yìí, mo fi ṣe executive secretary the council. Èyí wọn èmi tí mo dúró wájú yìí.
الله أكبر.
Òun méjì ni tèmi ń bẹ̀. Èmi náà ni secretary emirate, èmi náà ni secretary, executive secretary ti state. Wọ́n á ní ká máa tó àwọn ètò kọ́lọ́ máa bá wa tó.
آمين يا الله.
Ọlọ́run sì ń bá wa ṣe.
آمين.
Ọlọ́run bá wa ṣe. Ẹ yóò dá fún mi ní àsìkò yìí pẹ̀lú yóò dá bá ìmọ̀mọ̀ lé.
دام الله آياتكم.
Ká fi súrátù Ikhlas ẹyọ kan ká fi ránṣẹ́ sí bàbá chief imam tàná, kọ́lọ́ máa wa kẹ́ wọn tuntun, kọ́ bá wa sa wọn tuntun.
آمين.
Kíámà mọ́tàjọ́ da sí fún wọn.
آمين يا الله.
Ẹ̀yìn wọn ọlọ́mọdé ó bàjẹ́.
آمين.
Bisimilahi kul huwa Allah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
So briefly, ní ṣókí, bí méjèèjì sí ayé nu. Ìwà wáyé méjèèjì yìí ní àwọn sẹ́tà a máa ṣe. Ẹni bá fẹ́ dájí màá lẹ̀ lápèjúwe, yóò kọ̀wé sí kánsù ni, kánsù ni ó yẹ̀ wò, kánsù ni ó recommend fọba, wọ́n sì wá approve ẹ̀ fún un. Ìgbà míì àìṣedéédé lè wáyé láàrin àwọn àfáà síra wọn, kánsù ni ó wá ṣe, kánsù ó mójútó, wọ́n sì naam, ok sir, ń gbọ́ kí ní sẹ́yìn náà. Kánsù ó mójútó, wọ́n sì recommend appropriately sí bàbá ọlọ́lá ọba Ìlọrin. Wọ́n fẹ́ jẹ chief imam nílùú kan ni, ládùúgbò kan ni, níletò kan ni. Àwa Council of Ulama, àwọn alá recommend ẹni tí wọ́n gbà wọlé Lẹ́yìn ìgbà tá a ti dá committee, a ní series of committees tá a ti dá committee tí wọ́n ti screen àwọn tí wọ́n fẹ́ láwọn fẹ́ jẹ chief imam àbí imam àdúgbò wọn náà. Báwọn báwọn la máa ṣe pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo ní tẹ́ bá tẹ́lẹ̀ rò bàbá imam tuntun tí wọ́n bá ti ń jẹ́ pé ọ̀rọ̀ Islam ní tí káńsù gbé lọ́wọ́ nù. Bí wọ́n bá ti wá ń lásìkò bá ti wá ń tó tẹ̀ ń darí wa, ẹ̀ rí bí a ṣe máa bá a ṣe máa ṣe. Bàbá ìmáàmù wa ní Mọ̀lẹ́.
Allahu ayatahu.
Àwọn náà ni a bẹ̀ wọ́n bá tún ṣàdúrà fún yín. Ní bá sì ní kálímà kan, àwọn kálímà táyì kí wọ́n bá wa fi kún ìbá tí mo ti wí yìí. Ní ó kọ wọn lẹ́ẹ̀kan sí i, akínyìn kó ríire o.
Alhamdulillah.
Akínyìn kó ríire o. Akínyìn kó ríire o.
Alhamdulillah.
Àwa tọrọ ẹ̀mí gígùn fún yín pẹ̀lú àlàáfíà, ẹ̀kúnrẹ́rẹ́ àlàáfíà, tinú ọpọlọ, tinú ọkàn, eríkèéríkèé ara.
Àmín. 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 Àmín.
Ọlọ́run bí wọ́n yín o.
Àmín ya Allah.
Ọlọ́run yẹ Muhammad sallallahu alaihi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ó ti wá dáa kọ̀ dáa má mọ̀jọ tó sí yín o.
Àmín ya Allah.
Ọlọ́run apá ọlọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Fáwọn àgbà ní Mọ̀lẹ́, àwọn ni wọ́n gbé máìkì fún nísìnyí tí wọ́n gáìdì wa bí ọba kò tí a bá ṣe.
Allahu ayatahu.
Allah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله. Lọ́mọdé ń fẹ́ ta pa. Ẹ́ mo ti sọ bẹ́ẹ̀ fún ọ rí. Ká dúpẹ́ lọ sọ́dọ̀ Ọlọ́run. Alhamdulillah, alhamdulillah.
Alhamdulillah rabbil alamin. Àmín.
Ìgbà tí ìṣẹ̀lẹ̀ ìpẹ̀yìndà bàbá wa ìmáàmù àgbà Fúlàní Sheikh Muhammad Bashir bin Saleh, ìgbà tí ìṣẹ̀lẹ̀ wọn fi ṣẹlẹ̀,
Rahimahullahu ta'ala.
Shock ló jẹ́ fún gbogbo wa pátápátá. Mo sì rò pé shock ti musibatul maut kì í tètè kú lára, òun máa ń pẹ́ lára púpọ̀ torí àìkò yìí rí àtúnṣe sí ṣíṣe sí ìṣẹ̀lẹ̀ ikú. Kò sẹ́nìkan tó kú tí wọ́n ara tún ṣe sí ìpè kò kú mọ́ o, Ọlọ́run ti ṣàánú wa, ó ti dẹ́mi rẹ̀ padà fún wa. Àwọn ń bẹ nínú ṣọ́ọ̀kì ti wàfáàtú Rahil rahimahullah, oṣù kínní, oṣù kejì, kẹta, oṣù kẹta ọ̀hún, ishtiyaku nas ila man yukhlifuhu huwa shadid alaina wa shadid ala al-umara. Tó yẹ pé àwọn gan náà ni wọ́n yan ta ni Yóò gba ipò náà. Àfáà ọlọ́lá náà mọ̀ máa wọlé. Hayyakallah. Ọ̀sẹ̀. À ń sàwọn gbọ́ kíkan kíkan. The fact pé àwọn èèyàn ń sà ń retí, wọ́n ń retí. Ó ti wá gbà wá lóṣù kan, oṣù 2, oṣù 3, 4, 5 pàpà ó tún lé. Ká tó wá gbúrò pé àwọn bàbá wa ọlọ́lá ọba mùsùlùmí ọba ìlú àti agbègbè rẹ̀.
شيخ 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 والله يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Wọ́n tó wá pinnu pé àwọn yan olóòkọ ẹni tó gbéṣẹ́.
الله أكبر.
Ní imam. Ah, man huwa Bashir? Bashir Tani? Aw kaif?
الله أكبر.
Wọ́n dà wá sínú ìjẹ̀ràn pé ó yẹ ká lè mọ Bashiru Tani, gbogbo wa la fẹ́ mọ̀. Nígbà táwa wádìí àwa kan ẹ̀ pélé Fúlàní pọ̀, wọ́n á ní Lágàkàníyà ni kí a wá sí nílé bàbá wa àgbà táwọn ò tí ì dáyé tí wọ́n ti jẹ ìmáàmù tí wọ́n ti lọ, ìmáàmù Dasuki
رحمه الله تعالى.
Àtàwọn àti iye àwọn tó sùn nù ilé náà, Ọlọ́run bá foríjì wọn.
آمين.
Ọlọ́run bá yọ́nú sí gbogbo wọn.
آمين.
Àtàwọn obìnrin wọn.
آمين يا الله.
Kọ́dà àtàwọn tí wọ́n bí wọn pọ̀ táwọn òde ikó ìmáàmà.
آمين.
Ọlọ́run bá kẹ́ gbogbo wọn.
آمين يا الله.
Tó ń kálukú ní jẹ̀rán pé mo fẹ́ mọ ta ni wọ́n fún. Wọ́n ti mú àrètí rẹ̀ for over 5 months kó tó wá gbé yọ sí wa. Ó yìí dá huwa tali'un Bashir khafif fil jism lisanuhu taliq wa huwa ya'rif حقوق الناس والناس يحترمونه، وها هو بعد بضعة أيام يعمم كالإمام الثالث عشر لمدينة إلوري إن شاء الله. Àwọn táwọn ń bẹ nínú Council of Ulama fẹ́ pé bàbá tó gbéṣẹ́ àwọn ni wọ́n líìdì wa níbi tá a dé látìgbà tí wọ́n ti fi wá lọ́lẹ̀. Ó ti lé ní 15 years dáadáa. Àwa la wá ní n tó yẹ wá jù lọ. À ń ti ń retí pé chairman wa ló lọ yìí, ta ni ó wá bọ́ sípò chairman fún wa? Ṣọ́ọ̀kì tí àìsí láyé mọ́ bàbá wa Ìmáàmù Àgbà Fúlàní rahimahullah ọba gbogbo wa yányá, à ń ronú bó láti gbé ibo la bá a dé.
تعالى.
A ronú àti ṣèpàdé míì látìgbà tí wọ́n ti lọ, àfi lẹ́yìn ìgbà tí wọ́n wá sàtìẹ̀ ànáǹsì wípé ẹni táwọn tí ìlú yàn fún wa, tí bàbá ọba mùsùlùmí gbókọ rẹ̀ jáde, olóko ẹni tó fi yín lẹ̀ lọ ni.
الله أكبر.
Ni mo fi dákọ Bashiru Tani, òun náà làwọn àwọn ojú wọ̀ yìí.
الحمد لله.
Àwa ní ká wá congratulate wọn, ká kí wọn ní kí pé bushirakumul yawm
الحمد لله.
fi maqami abaikum Al-Akdami.
Alhamdulillah.
Min Imam Dasuki wa Imam Abdul Malik. Gafara Allahu lahum jami'an.
Àmín.
Àwa wá láti farahàn. Àfa wa tí wọ́n jẹ́ executive secretary wa, Alhaji wa S.O. Muhammad.
أدام الله حياته.
Àfa wa alárànbarà.
إن شاء الله.
Lónìí tí wọ́n wá yìí, tẹ̀sùbáàrà ni wọ́n gbé wá.
الله.
Ẹ jùlẹ̀ kárí.
الله.
Kọ́mọ̀déjò gẹ́gẹ́ bí ọmọ ọba tẹ̀ jẹ́.
Allah. الله أكبر. شيخ.
Pẹ̀lú àwọn jẹ̀mọ́ àtàdìjẹ́ wa látàpọ̀ tó ń mi, wọ́n ti introduce wa. Ìmáàmù Gàmbàrí ni.
أدام الله حياته.
Bí wọ́n bá dákọ̀ Ìmáàmù Fúlàní, Ìmáàmù Mọ̀lẹ́, Ìmáàmù Gàmbàrí.
الله أكبر.
Àáfàá wa tó tẹ̀lé wọn ni àáfàá wa Ajánásí àgbà.
أدام الله حياته.
Tí wọ́n ní kí wọ́n jánásí fún wa tá a bá délé ọba nínú Ramadan. Àti àwọn pòfẹ́sọ̀ wa táwọn tí jọ ń ṣe Council of Ulama bọ̀ láti gbà yìí tí wọ́n ń yá wa ní ọpọlọ wọn tó kóná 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 dáadáa wọn.
الله.
Àwọn náà ni wọ́n wọlé bá wa nísìn. Ẹ má pé n tún ṣe introduction lẹ́ẹ̀kejì o, mo rò pọ́ tọ́ bẹ́ẹ̀ ni kẹ́ ẹ tó gbọ́ látẹnu mi kẹ́ ẹ lè dá a mọ̀.
إن شاء الله.
Executive secretary wa ní ọmọọba
أدام الله حياته.
S.O. Muhammad.
إن شاء الله.
Ambassador of peace.
الله أكبر.
Láti United States of America, bóyá President Trump ti ń da irú yìí náà. Bẹ́ẹ̀ ni àfàwà Hassan Cisse dákun ọ̀pọ̀lọpọ̀ ń kó kọ́ rẹ̀ ni wọ́n mọ̀ yín. Hassan Cisse.
Zizi.
Alugbodofi.
أدام الله حياته.
Annafawi.
الله أكبر.
Lẹ́yìn náà ni àwọn alájí wa Nuhu Magaji.
أدام الله حياته.
Recording secretary wa Magaji Babuku lọ́la inshallah.
الله أكبر.
Lẹ́yìn náà ni àfàwà Hamza tí wọ́n jẹ́ PRO wa, ẹgbẹ́ òun ní jìnnà sọ́dọ̀ yín láti máa rán wọn sí àwa members nígbà tásìkò bá tó.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn náà ni àwọn àlùfáà wa ọlọ́sàn agbárígidómọ̀.
Allahu akbar. أدام الله حياته.
Ọ̀rọ̀ pápá mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n kó pọ̀. Lẹ́yìn náà ni ọkàn gbajúmọ̀ àfáà ni tí máa dá yàtọ̀ bá a dúró lérí ìdúró ọ̀gá ju gbogbo wa lọ.
Allahu akbar.
Ìjókòó ọ̀gá ju. Àfáà wa ọlọ́pọ̀ ẹwà.
أدام الله حياته.
Ẹ̀dìdẹ́ ẹ̀dìdẹ́ àwọn ìyàwó ọmọ yìí.
Ẹ dìde, ẹ dìde. Allahu akbar.
Ọ̀nà tán náà àbọ̀ náà ló dìde dìde bíi tèmi yìí.
Allahu akbar.
Lẹ́yìn náà ni àwọn àlùfáà wa ẹni àpọ́nlé wa Professor Hamzat Ìṣọ̀lá Abdulrahim, Imamu Jami' nílùú Mọ̀lété ní Kwasu.
أدام الله حياته.
Wọ́n sẹ́ rìtáyà ní ìwé yọwọ́ wọn tán láwọn ń bẹ̀ wọ́n sì ní
Allahu akbar.
Lẹ́yìn náà ní àwọn alájí wa experience tí wọ́n jẹ́ former chairman Ìlọrin West Local Government.
أدام الله حياته.
Wọ́n sì tún ṣe president IEDPU.
Allahu akbar.
Abdulhamid Hadi Anifowóṣe.
Allahu akbar.
Délé. Ẹ dákun, ta ni ò ní tí ó fowó ṣe nínú wa yẹn?
Kò sí.
Ó kọ òun là ń bá wọn ajá sí pé àgbè yín lọ kóòtù.
Allah.
Àjọ pín okọ̀ òun ní gbogbo ara ní tá a fowó ṣe.
Masha Allah. Insha Allah.
Àwọn tá a dìjọ wá ní apọ̀jù báyìí lọ. Àmọ́ kó tó di pé ẹgbẹ́ aláwà ní àfún yìí ní some days tẹ́yìn náà ó fi sinmi, tẹ́ fi wá darapọ̀ mọ́ wa, tájọ mọ́ ṣe council làwọn ní ọ̀tọ́ kábẹ́ yìí wò kẹ́ẹ̀tì ẹ̀ mọ̀ wá. Ẹlòmíì lè ṣe impersonation tí èsì ara wa tó sì wá bá yín pé ara wa lòun ṣe fún yín fún nǹkan pàtàkì kan, tẹ́yìn ó sì rò pé ara wa ni òǹtọ̀ òun ṣe ní ti tòótọ́. Ó lè tún nǹkan ṣe, ó sì lè ba nǹkan jẹ́ kó tó di pé ẹ wá rí i pé irọ́ ní ń pa. Àwa tá a wá kí yín, àwa kí yín pé ẹ kú oríire ni.
Alhamdulillah.
Nítorí pé oríire ni.
Alhamdulillah.
Àkọọ́lẹ̀ ni, torí pé ẹnìkan kẹ ẹ wá ààyè yìí. Ẹ pọ̀, ẹ̀yin gan náà pọ̀, ẹ̀yin náà mọ̀ bẹ́ẹ̀. Àmọ́ láti wá sọ pé ẹ̀yin ni, kẹ́ mọ̀ pé ọba tó dá gbogbo wa lóró ó kàn yín. Wípé àwa lọ́rin a ní í ṣe pẹ̀lú Bashir. Bashir rahila wa qadima alayna Bashir akhar. Nazal نزل ما قدم إلينا بل نزل من السماء نزل أم أخرج لنا من بطون ما شاء الله. N ta wá fún un láti pé kẹ́ ẹ mọ̀ wá, kẹ́ ẹ sì mọ̀ pé ara wa lẹ̀ ń ṣe. Àwa ń ti yán hò pé ẹ fẹ́ dé, ẹ fẹ́ dé, ẹ fẹ́ dé, kọ́lọ́n tó wá ní ẹ dé. Àmọ́ ẹni tí ó jẹ́ ńgbà náà, torí gbogbo ẹni wọ́n bá yàn fún wa náà ni ọmọ jẹ́ ara wa. Ńgbà wá jẹ́ yìí ni wọ́n yàn fún wa. Tó kọ̀ ọ̀hún tó wá bá ó kọ bàbá wa tó gbéṣẹ̀ lánàá, kọ́lọ́mbà ṣàánú wọn yọ.
Àmín ya Allah.
Ó tún wá ṣe déédéé ara wọn.
Àmín.
Iṣẹ́ kọ̀ntínú náà nù.
Alhamdulillah.
Àlùmọ̀jára ló kù. Àkìyí púpọ̀ pé ẹ kú oríire.
Alhamdulillah.
Ọlọ́run lọ́kọ̀ o.
Allah.
Kì í ṣe pé nìkan ni o.
Allah.
Wàláhì Ọlọ́run lọ́kọ̀.
Alhamdulillah.
Máa ṣá a fa àlà.
Allahu akbar.
Ntọ́lọ́run bá fẹ́ ní ọ̀sẹ̀, ntọ́lọ́run fẹ́ lọ́sẹ̀, kì í ṣe pé bọ́yá mi máa ṣe tẹnìkan. Kọ́lọ́n jẹ́ ẹlẹ́mí kúkú láàyè náà.
Àmín ya Allah.
Àlàáfíà ara. Kọ́lọ́n tún wá máa kọ́ yín máa ṣe.
Àmín.
Kéèyàn já síwájú.
Àmín.
Ṣékùn Nazim.
Àmín.
Ẹrù tó wúwo ni. Bàbá tó ẹ̀ tún wá wúwo náà tán tó tún wá jẹ́ ẹrù Ìlọrin.
Àmín.
Ẹrù tó yàtọ̀ ni. Ọlọ́run ọba yín gbé. Ọlọ́run ṣamọ̀nà yín.
Allah. Àmín.
Ọlọ́run tọ́ yín sọ́nà.
Àmín.
Ọlọ́run jẹ́ máa lò.
Àmín.
Ọlọ́run wà jẹ́ lò ó pẹ́.
Àmín ya Allah.
Ọlọ́run Muhammad sallallahu Ọlọ́run àwọn ìyá mímọ́ wọ̀nyí.
Sallallahu alayhi wa sallam.
Àwọn ìyá
Àmín ya Allah.
Ní à ń gbà wọn kí wa lẹ́ẹ̀kan, mo wójú gbogbo wọn orúkọ ẹ̀yin àgbàlagbà náà ní ṣé ẹ ní kàtígórì nínú alkọ̀ríbù ni wọ́n ní àwọn náà làwọn ṣàṣàjú wa, wọ́n ti rìtáyà sí pé tọlọ́run làwọn máa ṣe títí táwọn ò fi bọ́lọ́run pàdé. Kọ́lọ́run wọlá àwọn kọjá mi yóò gùn.
Àmín.
Jẹ́ lálàáfíà.
Àmín.
Ó fún yín ní ìfarabalẹ̀.
Àmín.
Ààyè ìnáwó lẹ dé yìí.
Akbar.
Kọ́lọ́run kó bùn yín lásìkò gidi.
Àmín ya Allah.
Kó bùn yín lásìkò gidi.
Àmín ya Allah.
Rùfàkọ́ tí wọ́n mọ̀ tẹ̀lé yín, wọ́n ń pọ̀, wọ́n ń pọ̀, wọ́n ń pọ̀. Pé kí wọ́n dínkù, àmọ́ kálukú náà ó gbà bíi tiẹ̀ lọ. Ńgbọ̀ bá yá, yóò kó ẹ̀yìn àtàwọn tọ́lọ̀ ń bá yàn pẹ̀lú yín pé àwọn rùfàkọ́.
Allahu akbar.
Túlọ̀ zamani làwọn Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀ fún.
Insha Allah. Àmín ya Allah.
Muhammad
Sallallahu alayhi wa sallam.
Àmín.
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 Àmín ya Allah.
Al-Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك
يوم الدين. إياك نعبد وإياك نستعين.
اهدنا
الصراط المستقيم صراط الذين أنعمت عليهم
غير المغضوب عليهم ولا الضالين.
آمين.
Bàbá ìmáàmù àgbà fún ìlú yìí àti agbègbè rẹ̀, wọ́n ní lápapọ̀ wa káyọ̀mú ànábì kọjá kílẹ̀ mẹ́ta.
Sallallahu
Sallallahu alayhi wa sallam.
Sallallahu
Sallallahu alayhi wa sallam.
Sallallahu
Sallallahu alayhi wa sallam.
Àmín.
Gbólóhùn amínà wa ní ìgbà mẹ́ta mẹ́ta.
Àmín.
Àmín. Àmín.
Àmín ya Allah.
Àmín ya Allah. Bàbá ìmáàmù àgbà wọn ní ká wí kájọ dúpẹ́ fún Ọlọ́run ní ìgbà mẹ́ta mẹ́ta. Alhamdulillah. Alhamdulillah. Alhamdulillahi rabbil alamin. Àmín. Wọ́n ní ká kan sára sọ́lọ̀ nígbà mẹ́ta ká wí pé Allahu akbar.
Allahu akbar.
Allahu akbar.
Allahu akbar.
Allahu akbar kabira.
Kabira.
Bàbá ìmáàmù àgbà wọn ní ọba tó fẹ́ràn anabuwa Muhammad sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi
Tí Ọlọ́run fẹ́ràn ànábì ní ìfẹ́ tó jẹ́ pé kò sí ẹni náà tó lè nífẹ̀ẹ́ ànábì tó bí Ọlọ́run ti fẹ́ràn rẹ̀ tó. Ọlọ́run wá bá ànábùwà Muhammad ó bá palẹ̀ mọ́ ìgbésí ayé ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Kò fẹ́ kí ànábì ó sí ẹsẹ̀ gbé bèlè tí ó wá ṣìṣe. Ọlọ́run wá fún ànábùwà Muhammad ní àfáà pé ìwọ ni ọmọ lọ́lẹ̀ sọ ń tá a bá fi ó ṣe fún un. Àfáà náà ni Jìbìrìlù tọ́lọ́run fún ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n ní kó dá Ọlọ́run fúnra ara rẹ̀ ó tún kí àfáà ànábì Muhammad sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi
Ọlọ́run wí inú ọ̀rọ̀ rẹ̀ pé allamahu shadidul quwa. Bàbá ìmọ̀mọ́ àgbà àwọn ní gbogbo ẹni náà tí ò kí àfáà rẹ̀ àwọn tí wọ́n ṣiṣẹ́ lára ẹ̀. Wọ́n lẹ́ni ní ìṣẹ́ ni Ọlọ́run nífa. Wọ́n ní Ọlọ́run fẹ́ ká mọ ìbò ní àwọn àfáà tí wọ́n kọ́ wa ti tó nínú gbèsè ayé wa. Ló fi wá kọ́ ànábì Muhammad bẹ́ẹ̀.
Allahu alayhi wa sallam.
Má lo màájú, má kánjú níwájú àfáà rẹ tí ó fi lé ọ lẹ́nu kó o tó máa wí. Ọlọ́run ọba tí ò jẹ́ kí ànábì Muhammad tí ò fi ó sì ṣe.
Sallallahu alayhi wa sallam.
Lójú ó fún un ní olùtọ́nisọ́nà pé ìwọ ni ó máa tọ́ sọ́nà. Bàbá ìmáàmù àgbà fún Ìlọrin àti agbègbè rẹ̀ wọ́n ní táwọn bá wá bára àwọn lónìí láàrin gbogbo ẹ̀yin bàbá wa tẹ́ ẹ jẹ́ àgbàlagbà yìí. Wọ́n ní bí àṣìṣe bá wá, wọ́n ní ẹ̀yin àgbàlagbà wa tá a bára wa láàrin wọn mọ̀mọ́ bí. Torí pé Ọlọ́run kò fẹ́ kí Ànábì Musa ala nabiyyina wa alayhi salam kó sì ṣe.
Salatu wassalam.
Ó ní kó lọ lè bá Khidir. Lè kẹ́kọ̀ọ́ bó o lè ti ẹni tí gbó. Lè kẹ́kọ̀ọ́ bó o lójú ẹni tí gbó. Bàbá ìmáàmù àgbà fún ìlú yìí wọ́n ní ẹ̀yin ní àgbàlagbà tí àwọn bá táwọn sì bára wọn láàrin yín. Etí tí yín ti gbó pẹ̀lú àwọn tẹ́ ẹ ti gbọ́ pẹ̀lú ẹ̀. Ojú yín gbó pẹ̀lú àwọn tẹ́ ẹ ti fojú náà rí láwọn nǹkan dáadáa. Wọ́n ní ọba náà tí ò fẹ́ kí Ànábì Mùsá ó sì ṣe ala nabiyyina wa alayhi salam.
Insha Allah.
Tí ó fẹ́ kí ọ̀gá wa Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí ó fẹ́ kó sì ṣe. Wọ́n láwọn fi àlùbáríkà tìyín náà tọrọ ẹ̀yin bàbá wa. Bàbá ìmáàmù àgbà ní Ọlọ́run má jẹ́ àwọn náà ó sì ṣe láàrin yín.
Àmín.
Àmín. Wọ́n ní kọ́lọ́run má jẹ́ kí àwọn ó sì sọ láàrin yín.
Àmín.
Àmín. Bàbá ìmáàmù àgbà ní ìmọ̀lẹ́ adamallahu hayatahu.
Allahu hayatakum.
Bàbá ìmáàmù àgbà ní bàbá àlùbáríkà púpọ̀ mọ̀ nìyí.
Allahu akbar.
Wọ́n níjọ́ tí àwọn wá bá yín nílé. Pé àwọn ilé àti àwọn àdúgbò wọ́n fẹnu kò lérí àwọn pé àwọn làwọn máa fà kalẹ̀. Bàbá ìmáàmù àgbà nímọ̀lẹ́ wọn wá sọ̀rọ̀ kan fún àwọn ńjọ́ náà.
Wọ́n ní ẹ má mà tún wá mọ̀. Ilé tẹ̀ ń wíhun ilé mi níbẹ̀. Bó bá ṣe pé ẹ̀yin náà lọ́lọ́run ọba yàn fún wa tí a máa tẹ̀lé. Èmi ìmáàmù lè èmi ọ̀mọ̀mọ̀ lágbà kankan tí ì ṣe ń bẹ̀.
Allahu akbar.
Bàbá ìmáàmù àgbà wọn láwọn sì bá a pé bí wọ́n ti sọ ọ̀rọ̀ náà fáwọn ńjọ́ náà bẹ́ẹ̀ náà la ṣe bá a tí wọ́n sì ṣe bẹ́ẹ̀.
Alhamdulillah.
Bàbá ìmáàmù àgbà wọn láwọn tọrọ pé àgbà yín àgbà dáadáa ni Ọlọ́run má jẹ́ ó dàgbà rádaràda.
Àmín ya Allah.
Bàbá ìmáàmù àgbà wọn ní kò sí ní tó jẹ́ àwọn ó ṣe bẹ́ẹ̀. Wọ́n ní kò sí ní tó jẹ́ kí bàbá ìmáàmù Màlẹ́ ó ṣe ní tí wọ́n ṣe nì. Tí kì í bá ṣe ìgbà fún tí wọ́n gbà fún lè Sheikh Alimi. Sheikh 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 wallahu ya'simuka minan nas la takhafu darakan wala takhsha wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Àmín.
Bàbá ìmáàmù àgbà aláwọn máa lórí pé àwọn dúpẹ́ fún yín púpọ̀. Ọlọ́run ó sì tún máa gbà fún yín.
Àmín.
Ọlá la ilaha illallah.
Àmín.
Ọlá Muhammad Rasulullah.
Sallallahu alayhi wa sallam.
Bàbá wa retired Grand Kadri Justice S.O. Muhammad. Wọ́n níjọ́ tí bàbá wa ní àyín tí wọ́n jẹ́ Grand Kadi tí wọ́n kú. Bàbá ìmáàmù àgbà láwọn làwọn mú wọn wọlé ńjọ́ náà.
Allahu akbar.
Wọ́n ní aṣọ funfun níjọ́ náà tí bàbá wọ̀, wọ́n wá ṣiṣẹ́ green sí i. Wọ́n wá ń wí ńjọ́ náà pé àwọn fẹ́ rí ọ̀gá àwọn. Bàbá ìmáàmù àgbà ní bàbá wa Justice S.O. Muhammad wọ́n wí ńjọ́ náà pé àwọn fẹ́ rọ̀gá àwọn. Wọ́n wí tí wọ́n ṣe é ládùúgbò ńjọ́ náà pé Ọlọ́run dákun má bà ilé ọ̀gá mi jẹ́.
Àmín.
Bàbá ìmáàmù àgbà láwọn ọ̀parọ́ mọ́ wọn àbí wọ́n ti wí ńjọ́ náà làwọn ń sọ àwọn òbùkún wọn. Wọ́n ní àdúrà tẹ ẹ ṣe ńjọ́ náà pé kọ́lọ́ má bà ilé ọ̀gá yín jẹ́, àdúrà náà lọ́lọ́run ní kó sojú yín tó sì gbà yìí.
Alhamdulillah.
Wọ́n ní gbogbo ẹni náà tó ṣàdúrà fúnnu ilé yìí ní àná pẹ̀lú inú kan àti ọkàn kan àti ọkàn kan. Bàbá ìmáàmù àgbà wọn láwọn máa dúpẹ́ pé Ọlọ́run ọ̀dà àdúrà náà nù, wọ́n máa gba àdúrà náà.
Alhamdulillah.
Wọ́n nílé ẹnì kọ̀ọ̀kan náà Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́.
Àmín.
Kò ní bàjẹ́ lójú yín gbà tẹ́ ń bẹ́ ń bẹ̀.
Àmín.
Kódà bẹ́ẹ̀ bá tún sí ń bẹ̀ má kò ní bàjẹ́ lẹ́yìn yín.
Àmín ya Allah.
Al-Fatiha. Àmín. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina as-siratal mustaqim. Siratal ladhina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin. Amina. Amina. Amina ya Allah. Bàbá ìmáàmù àgbà wọ́n ní bàbá wa Professor Hamza Ìṣọ̀lá Abdulrahim. Bàbá ìmáàmù àgbà ní kọ́lọ̀ ń jẹ́ àríyìn pẹ́.
Àmín.
Wọ́n ní nínú àwọn tí ọ̀gá wa Nábùwà Muhammad sallallahu alayhi wa sallam tó ní ká tijú lẹ wà.
Sallallahu
Ọlọ́run dákun. Ọba tí ó yẹ̀yẹ́ yín lánàá. Ìmọ́lẹ̀ tọ́lọ́run fi sára yín, ìmọ́lẹ̀ mímọ̀ ni.
Allahu akbar.
Ọba tí ó sọ ọ́ dòkùnkùn tó ní kí ìmọ́lẹ̀ náà máa mọ́ sí i. Tẹ́yìn náà wá mọ yìí tọ́lọ́run ṣe fún yín pé ìmọ́lẹ̀ ń bẹ lára yín. Tẹ́yìn gan fúnra yín ó sọ ọ́ dòkùnkùn fúnra yín. Ọlọ́run dákun, Ọlọ́run dákun. Àpàdà sí ibú kéré ó sóbi tí máa sọ ìmọ́lẹ̀ di òkùnkùn, Ọlọ́run má jẹ́ ọba yín o.
Àmín.
Ọlá la ilaha illallah.
Àmín.
Ọlá Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam. Ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Bàbá wa ìmáàmù àgbà ní Gàmbàrí, adamallahu hayatahu. Wọ́n nígbà tí àwọn ń sọ̀rọ̀ pẹ̀lú wọn lánàá, tí bàbá wa Maimartaba Sẹ́ríkì Mùsùlùmí, bàbá wa ọba Ìlọrin àti gbogbo agbègbè rẹ̀. Sheikhu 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 wallahu ya'simuka minan nas.
لا تخاف
تخاف دركا ولا تخشى.
ولا حول
حول ولا قوة إلا بالله العلي العظيم.
العظيم.
Tí wọn ò tí ì pa àṣẹ pé ẹni tá a fẹ́ ọmọ já ṣáájú kọ́ ọmọ jẹ́ ìmáàmù àgbà ní. Tí ẹnìkan wá pè láti ìlú kan. Bàbá ìmáàmù àgbà wọn nígbà tí àwọn àlùfáà wa tí wọ́n wá látògbómọ̀ṣọ́ lánàá. Wọ́n wá ní ẹni yìí òun ni ajánásí àgbà gbogbo Ògbómọ̀ṣọ́. Bàbá ìmáàmù àgbà wa wí lánàá pé a rò pé àwa nìkan la ní ajánásí àgbà ni. Àsẹ́yìn náà lájánásí ń lu yín tẹ́ fi ń kọ́ sí tiwa. Ẹni náà wá ń wí njọ́ náà pé ẹ tí ìyẹn ìmáàmù Fúlàní ìmáàmù àgbà lọ́dọ̀ yín fa. Bàbá ìmáàmù àgbà àwọn lẹ́ni náà pé àwọn njọ́ náà pé òdodo ọ̀rọ̀ ló mà sọ. Àwọn wá béèrè pé èsì wo nìwọ́ fún ńgbà tó láti ìyẹn ìmáàmù àgbà ìmáàmù Fúlàní. Wọ́n láwọn ní ṣé wọ́n ní màmá màlẹ́ níbi tó ti wí ọ̀rọ̀ náà ni èyí. Àbí wọ́n ní irú bàbá wa ìmáàmù Gàmbàrí lọ́dọ̀ wọn.
Sheikh.
Kódà wọ́n bá tiẹ̀ lájánásí àgbà lọ́dọ̀ wọn tí wọ́n yé ṣe dókítọ̀. Ajánásí àgbà tiwa dókítọ̀ ni.
Masha Allah.
Àbí wọ́n ní àfa àràbànà lọ́dọ̀ tiwọn.
Masha Allah.
Bàbá ìmáàmù àgbà àwọn lẹ́ni náà béèrè pé èsì tẹ́ ẹ fọ̀ yìí ń bo lẹ ti rí. Pé àfa Àlímì ló bí wa. Ọ̀rọ̀ tá a bá sì fẹ́ sọ ọ̀dọ̀ àfa Àlímì náà là á ti kọ́ tá a ti máa sọ ọ́. Bàbá ìmáàmù àgbà àwọn ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àsọmọgbè fún ilé Alímì tẹ́ ẹ jẹ́ lẹ́nu ọba jẹ́ tẹ́ ẹ mú lọ. Wọ́n ní ọ̀rọ̀ ẹnìkọ̀ọ̀kan yín náà ò ní bàjẹ́.
Àmín.
Ọlá la ilaha illallah.
Àmín.
Ọlá Muhammad Rasulullah.
Sallallahu alayhi wa sallam.
Ọlá la ilaha illallah.
Àmín.
Ọlá Muhammad Rasulullah.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n ní gbogbo ohun tí àwọn bá ṣe, gbogbo ohun táwọn èèyàn bá ṣe, wọ́n fi ń kọ́ sí inú ilé àfa Alímì ni. Àrà táwọn bá dá ń bẹ̀ làwọn èèyàn ń gbé lọ́ọ̀lù tiwọn náà tí wọ́n ń pa láró tí wọ́n ń tún dá.
Insha Allah.
Bàbá ìmáàmù àgbà wọn ní kí láàní rí wọn sí. Ẹni tó rí ni tó wá mọ́jú, ẹ jẹ́ àkíkó tiẹ̀ wo bí tá a wà ó sì rí wa ó sì mọ́jú. Èèyàn tó ti wọ̀ ọ̀kan tó di pa ńbẹ́ńbẹ́ tó wá gbójú tí òwò bẹ̀ kí wọ́n á láṣẹ fóun tiẹ̀. Wọ́n ní gbogbo ẹni tí ń kọ́ ìṣe dáadáa lára àfa Alímì, wọ́n nínú àfa Alímì má dùn sí i. Oore tiwọn náà ò ní bàjẹ́.
Àmín.
Ọlá la ilaha illallah.
Àmín.
Ọlá Muhammad Rasulullah.
Sallallahu alayhi wa sallam.
Bàbá wa ọlọ́pọ̀ ẹwà.
Ramallahu ayatakum.
Bàbá ìmáàmù àgbà ní báwọn ti ń wí fún yín náà làwọn tún wí lónìí pé ẹ̀yin náà ni àná. Ẹ̀yin náà tún ni lónìí. Wọ́n lọ́lọ́run dákun má fi ẹlòmíì ṣe yín láéláé.
Àmín.
Ògbọ́n tí ń jẹ́ ìran agbára sí ibú má jẹ́ ọtọ́ sí yín.
Àmín.
Bàbá wa ọlọ́sàn, àlùfáà wa ọlọ́sàn.
Ramallahu ayatakum.
Bàbá wa tí wọ́n jẹ́ former chairman president IADPU. Bàbá wa Professor Hassan tó fi kárí gbogbo àwọn bàbá wa tí wọ́n tẹ̀lé àwọn bàbá Imam Malewa. Ọlọ́run dákun. Ògbọ́n tí ń jẹ́ ìran agbára sí ibú má jẹ́ ọkàn yín má jẹ́ ọkàn tẹ́ ni.
Àmín.
Ọ̀là ànábì lọ́dọ̀ Ọlọ́run.
Sallallahu alayhi wa sallam.
Al-Fatiha. Àmín. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladhina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin. Àmín.
Àmín.
Bàbá ìmáàmù àgbà àwọn ní gbogbo àwọn táwọn máa tọrọ àdúrà fún. Àwọn ńláńlá tí wọ́n da aṣọ àṣírí ìbò àwọn tí ìlú yìí fi ń ga nínú àwọn afá látọ̀dọ̀ afá gbà mufti alákọ̀ọ́kọ́ Sheikh Kamaluddin Al-Adabi.
Alhamdulillah. Rahimahullahu ta'ala.
Ọlọ́run jálkì àmọ́ tún máa dáa fún wọn sí i.
Àmín ya Allah.
Bàbá wa Sheikh Adam Abdullahi Ilori.
Rahimahumullahu ta'ala.
Ọlọ́run jálkì àmọ́ tún dáa fún wọn sí i.
Àmín.
Bàbá wa Lágbàjì, bàbá wa Gbárìgìdọ́mà tó fi kárí gbogbo àwọn tí wọ́n daṣọ àṣírí bòlú yìí pẹ̀lú mímọ̀.
Rahimahumullahu ta'ala.
Ọlọ́run jálkì àmọ́ máa dáa fún wọn.
Àmín.
Bisimilahi kul huwa Allah. Àmín. Bisimilahi Rahman rahim. Kul huwa Allahu ahadun. Allahu samadu. Lam yalid wa lam yulad.
Lam yakun lahu kufuwan ahadun. Àmín.
آمين.
Báyìí mọ́mọ́ àgbà wọn nílé afá àgbà Sheikh Alimi ọlọ́mọdé nínú ọba jẹ́.